Ní ti ẹ̀mí.
Romans chapter 4. This scripture is talking about how miracle or supernatural happened in the life of Abraham and Sarah.
Ẹsẹ̀ Bíbélì yìí ń sọ bí iṣẹ́ ìyanu bí ó ṣe ṣẹlẹ̀ nínú ayé Abraham àti Sarah.
How a woman that was above menopause
Bí obìnrin tí ó ti kọjá ọjọ́ orí ẹni tó lè bímọ, bí ó ṣe ní oyún nínú ẹ̀mí.
supernaturally conceived. How old man called Abraham
Bí arúgbó tí à ń pè ní Abraham
supernaturally impregnated his wife.
bí ó ṣe fún ìyàwó ẹ̀ ní oyún ní ìlànà ti ẹ̀mí.
Ordinarily, everything in him is no more functioning properly. Could not function properly.
Gbogbo nǹkan tó wà nínú Abraham ò lè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ mọ́.
But by supernatural act of God,
Ṣùgbọ́n pẹ̀lú ìṣesí ẹ̀mí Ọlọ́run,
because he gained the sight of the Spirit.
nítorí pé ó rí ojú ẹ̀mí,
He gained the sight of the Spirit.
ó rí ojú ẹ̀mí,
He could see from the supernatural to natural.
ó lè rí láti inú ẹ̀mí wá sínú ayé.
He could reason out from the supernatural
Ó lè ronú láti inú ẹ̀mí
that his natural condition can change by the power of supernatural.
pé ipò tóun wà nínú ti ara pé ó lè yí padà nípasẹ̀ ẹ̀mí.
The Bible says from verse 16,
Bíbélì sọ láti ẹsẹ̀ 16,
therefore, it is of faith.
nípasẹ̀ ìgbàgbọ́ ni.
Can somebody tell me and say it loud, it is of faith that my condition will change supernaturally?
Ṣé ẹnìkan lè sọ pé nípasẹ̀ ìgbàgbọ́ ni ni ipò mi máa fi yí padà nínú ẹ̀mí?
It is of faith that my condition will change supernaturally.
Nípasẹ̀ ìgbàgbọ́ ni pé ipò mi á yí padà pẹ̀lú ẹ̀mí.
The scripture said, therefore, it is of faith that it might be by grace
Bíbélì sọ pé nípasẹ̀ ìgbàgbọ́ ni ṣé ó lè jẹ́ pẹ̀lú oore ọ̀fẹ́
to the end the promise may be sure to all the seed.
kí ìlérí náà kí ó lè dájú sí gbogbo èso ẹ̀.
That means every promise in this scripture can be manifested by faith.
Ó túmọ̀ sí pé gbogbo ìlérí nínú ẹsẹ̀ Bíbélì ni ó lè wá sí ìmúṣẹ pẹ̀lú ìgbàgbọ́.
It will become an assurance in our life.
Á jẹ́ ìdánilójú nínú ayé wa.
It can be evidently seen in our life.
Nǹkan tí a lè rí dájúdájú nínú ayé wa nípasẹ̀ ìgbàgbọ́ nìkan.
Only by faith. Only by gaining the sight of what is happening in the realm of the spirit.
Nígbà tí a bá rí ojú láti rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí.
Only by you seeing that your impossibility naturally can be possible by the intervention of the supernatural.
Nígbà tó bá rí pé nǹkan tí ò ṣeé ṣe fún ẹ, ó lè ṣeé ṣe nígbà tí o bá rí ìdásí ẹ̀mí.
Only by you knowing that God is working mysterious things by the act of supernatural.
Nígbà tó bá mọ̀ pé Ọlọ́run ń ṣe àwọn iṣẹ́ àrà nípasẹ̀ ti ẹ̀mí.
Not to that only which is of the law.
Kò kí ń ṣe sí eléyìí tó jẹ́ ti òfin nìkan.
Anything that is of law is natural.
Ohunkóhun tó bá ti jẹ́ ìlànà ti òfin, ó jẹ́ ti ayé.
Law governs the physical thing.
Àwọn nǹkan tí à ń fi ojú rí, òfin ló ń jọba lé lórí.
We are not governed, we are not ruled by the physical things.
Àwọn nǹkan tí à ń fojú rí kọ́ ni ó ń jọba ní orí wa.
The kingdom we are is an institution of the spiritual things.
Ìjọba tí a wà nínú ẹ̀ ó jẹ́ ìgbékalẹ̀ nǹkan ẹ̀mí.
We are instituted by the spiritual power.
Agbára inú ẹ̀mí ni a fi gbé wa kalẹ̀.
We operate by higher power.
Agbára tí ó tóbi jù ni a fi ń ṣiṣẹ́.
Not the power that subject to the rudiment of this world.
Kò kí ń ṣe agbára tó ń tẹríba sí àwọn ìlànà ti ayé yìí.
We are not subject to the principle of this world.
A tẹríba sí àwọn ìlànà ayé.
We are under higher power.
Abẹ́ agbára tó tóbi jù ni a wà.
Higher authority.
Abẹ́ àṣẹ tó tóbi jù.
That's what the Bible says.
Nítorí ẹni Bíbélì ṣe sọ pé pẹ̀lú Ọlọ́run
With God, all things are possible.
gbogbo nǹkan ni ó ṣeé ṣe.
And not to God alone.
Kò kí ń ṣe sí Ọlọ́run nìkan.
The scripture says, as many of them that believe, all things are possible.
Bíbélì sọ pé sí gbogbo ẹni tó bá gbàgbọ́, gbogbo nǹkan ni ó ṣeé ṣe.
Because
Nítorí pé
it's only By supernatural.
Nípasẹ̀ ẹ̀mí nìkan.
It's only in the realm of the supernatural anything can happen.
Nínú ipò ẹ̀mí nìkan ni ohunkóhun lè ti ṣẹlẹ̀.
You will see a dog in the realm of the supernatural.
Wàá rí ajá nínú ẹ̀mí.
In the outside world, the realm of the darkness, you see a dog talking like a human being.
Ní Nínú ipò òkùnkùn, wàá rí ajá tó ń sọ̀rọ̀ bí èèyàn.
You see a goat talking like a human being.
Wàá rí ewúrẹ́ tó ń sọ̀rọ̀ bí èèyàn.
You see the body, the whole body of a, I mean, an animal. You see that as animal, but the head of a human being.
Wàá rí gbogbo ara ẹranko gẹ́gẹ́ bí ẹran, ṣùgbọ́n orí ajá ti ènìyàn.
In the world of the supernatural, of the people in darkness.
Nínú ipò àwọn ẹni búburú nínú òkùnkùn.
So in our own world too, of the people of the light, in the realm of the supernatural, all things are possible.
Nínú ayé tiwa náà bákan náà. Nínú ayé àwa tá a wà nínú ìmọ́lẹ̀, nínú ipò ẹ̀mí, gbogbo nǹkan ni ó ṣeé ṣe.